Mo ṣèbà Olódùmarè, ọba kọ́dá, ọba ṣẹ̀dá, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì omi. Mo ṣèbà gbogbo irúnmọlẹ̀ pátápátá. Mo ṣèbà gbogbo àwọn òrìṣà wa. Mo ṣèbà àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ arógbáṣọ má balẹ̀ ẹlẹ́yinjú àánú. Mo ṣèbà bàbá, mo ṣèbà yèyé, mo ṣèbà olúwo, mo ṣèbà òjùbọ̀nà. Mo ṣèbà ọmọdé, mo ṣèbà àgbà, mo ṣèbà ọkùnrin, mo ṣèbà obìnrin. Mo ṣèbà ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ́ máa máa wò mí ní àárọ̀ yìí àbí lọ́sàn-án yìí, gẹ́gẹ́ bí àsìkò tí ẹ bá wà ní ọ̀dọ̀ yín. Mo dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ń wò mí àti ẹ̀yin tí gbogbo àtọ̀ yín sà àti ẹ̀yẹ, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sà, ẹ ṣé gan. Thanks for joining. Ẹ̀yin tẹ́ bá ń wò mí àti ẹ̀yin tẹ́ tún máa wò mí lẹ́yìn ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí. Ẹni tó bá listen sí, tó bá wo ètò mi lánàá, ẹ rí pé mo sọ pé mi ò ní jáde ní week yìí mọ́, pé ó tún di next week, torí pé ó ní reason tèmi fi wà níbí. Ẹ ṣé bàbá mi. Ṣé bàbá ni yín ni àbí yèyé? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Umani kí n má lọ máa pè bàbá ní màmá. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá mi share ètò yìí. Normally kò yẹ kí n bọ́ta, kò tẹ́ yẹ kí n wá síta léni, mo fẹ́ sùn ni. Tẹ́ bá rí ojú mi, ẹ rí i pé oorun wà lójú mi, but mi ò lè gba rubbish tí lady aborímábò wà yìí tó sọ. So mo ní láti, mi ò lè hold ẹ, mo ní láti ṣètò lórí ẹ̀ kí n tó wá sùn. So lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, in fact, mo tiẹ̀ ti sọ pé mi ò ní fi bẹ́ẹ̀ mi, mo ti sọ pé bóyá mo lè má sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ tí wọ́n wọ́ àwọn ọba aládé ní tán wọ́ wọn nílẹ̀ ní ilẹ̀ ìlú Ìsẹ́yìn. Mo ti sọ pé mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀ because ó ti go viral and a lot of people have started talking about it. Ṣùgbọ́n lady yìí, òun ni mo fẹ́ address, Mewolaka, àbí kí ló ń pè? Ṣé Mewolaka náà ló ń pè? Mewolaka, come over here. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá mọ orúkọ page ẹ, ẹ bá mi tag ẹ. Mo èmi náà wá surprise, mo rí tó post kinní kan, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń threatening life wẹ́, wọ́n report page ẹ, wọ́n ń ṣe gbá, so ò ní wá, ò ní jáde fún some time. I was like, ṣé léyìí, ṣé eléyìí? Ó bàbá ni, bàbá wùmá ni. Ok, ẹ ṣe gan sà. Mo rò pé ah ah, eléyìí, mo kàn rẹ́rìn níjọ́ tí mo ka update yẹn. Mi mọ̀ bóyá orí page náà mo ti rí bóyá kan ló ṣẹ̀wọ̀n ní eléyìí táre ò kí ń balẹ̀, tó máa ṣe pìpìpìpì, tó kàn máa pariwo, máa pariwo, máa sọ̀rọ̀ tí ò make sense. Ẹ máa gbọ́ nǹkan tí idiot yìí sọ. Woman yìí kò níwà o. Ìwọ gangan ni definition aborí má bò wá. Mewolaka, mo mọ̀ pé ó lẹ́nu dáadáa, mo mọ̀ pé ó dẹ̀ mọ̀yán bú. Èmi ò dẹ̀ rán ẹ iṣẹ́. Ẹni tó bá wùn ẹ́ kò sọ, kò ṣe àwì. Tó bá sọ̀rọ̀ tó bá nídìí pé kí n come for you, màá come for you. Tó bá sọ̀rọ̀ tí ò bá nídìí kí n come for you, ajá ni ló máa máa gbó ni màá fi ẹ́ ṣe. But eléyìí tó sọ yìí, I am coming for you. Ẹ máa gbọ́ nǹkan tí woman tí ó kọ̀ tí ò tó ń pè abo tó tẹ bá ń wá definition of aborí má bò wá, òun gangan ni the definition of aborí má bò wá. Ẹ káàbọ̀ bàbá mi Oyèbọ̀dé. Ẹ máa gbọ́ nǹkan tí woman yìí sọ.
Mo pe ẹ̀yin oníṣẹ̀ṣe, mo pè yín lónìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ì tiẹ̀ fẹ́ rí yín lórí péjì mi bọ́, ó ti dójú ẹ̀ ní rí yín lórí péjì mi bọ́, ó ti dójú ẹ̀ ní ìsìn. Ẹ jẹ́ á parapọ̀ ká bẹ́.
Ṣé gbọ́ nǹkan tó sọ? Ó ní òun pe àwọn oníṣẹ̀ṣe. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun fẹ́ rí wọn lórí péèjì òun. Excuse me, who the hell are you tí o ò fẹ́ rí àwọn èèyàn lórí péèjì ẹ̀? Ta ló fẹ́ lọ sórí péèjì ẹ̀? Ta lẹni tó fẹ́ lọ sí orí péèjì ẹ̀? Kí ló fẹ́ lọ ṣe lórí péèjì ẹ̀? Ṣé nuisance tó ń constitute kiri ló fẹ́ lọ wá lórí péèjì ẹ̀? Chief adviser orí Facebook, Tó ń fáwọn èèyàn ní stupid advice kiri lẹ̀. Orí bó ṣe ń wọ́ ayé ẹ ní orí street Facebook kiri. So oníṣẹ̀ṣe tó wà òkè wo, tó mọ nǹkan tó ń ṣe wo ló fẹ́ lọ sórí page ẹ tó sọ pé ẹ̀ ń fẹ́ lọ rí ìfẹ́ rí ẹ lórí page ẹ? What the hell are you tó fi pé wọ́n máa wá sórí page ẹ? Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ.
Lérò wí ká tó wá fẹ́ bọ̀ bádìyẹ ara wa, ẹ jẹ́ àkọ́kọ́ parapọ̀ ká sọ èyí ná. Tá a bá sọ tán, ká tún bẹ̀rẹ̀ sí ní jà, torí jà wa ò lè tán, à lè jọ ṣe pọ̀. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Yorùbá yìí, mo pè yín, gbogbo ẹ̀yin Mùsùlùmí, gbogbo ẹ̀yin onígbàgbọ́, gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, tó o bá ṣáà ti mọ̀ wípé ọmọ Yorùbá ni ẹ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìbéèrè kan ni mo fẹ́ béèrè, kò fàjà o. Ẹ̀yin tá a wà lórí TikTok, mo like ẹ, mo like gift yẹn, mo gàgé ẹ fún mi ní gift.
Nǹkan tó wá sórí social media nìyẹn. Nǹkan tó wá sórí social media, tó wá sórí social media nìyẹn. You are a very, very controversial, very, very confused person. You don't know what you are doing. Tó bá lọ lẹ́ni báyìí, wàá lọ báyìí lọ́la. Then face owó tó wá gbé, tó wá gbà lórí Facebook, face ẹ̀. Má mú ẹnu bá ṣẹ̀ṣe mọ́. Ìṣẹ̀ṣe òun ṣẹgbẹ́ ẹ, má mú ẹnu bá ìṣẹ̀ṣe mọ́. Enough of all your nonsense. It is time fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣòṣì lórí Facebook, lórí social media, tẹ́ ń tanu bá ṣẹ̀ṣe anyhow. Enough of that nonsense. Enough is enough. Ẹ tọwọ́ ọmọ yín baṣọ. Ẹ máa gbọ́ o.
Gift mi, ẹ gift mi, ẹ gift mi, ẹ gift mi, ẹ gift mi. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ọmọ téèyàn bí nínú, ní ọmọ téèyàn bí nínú tó náwó lé lórí, tó jáde, tó tọ́ jáde sùkúù, ṣé èèyàn gbọ́dọ̀ bá sọ̀rọ̀ láàárín public, kéèyàn embarrass ẹ̀ lórí ní public, níta gbangba, níwájú gbogbo èèyàn bẹ́yẹn? Mi ì sọ ti lọ́balọ́ba o, mi ì sọ ti ìjòyè o, mi ì sọ ti ẹni tá a yàn sípò o. Kó jẹ́ ẹni téèyàn ń bọ́, ṣùgbọ́n kó ti di adult, kó jẹ́ ẹni tí ènìyàn ṣe lóore, ṣùgbọ́n kó ti di adult, kó wà láàárín ọ̀pọ̀ èrò bẹ́yẹn, kí wọ́n ní baálé ilé ara ẹ̀. Mi ì sọ tọ́ba o, mi ì sọ ti wípé ó jọba o, ṣùgbọ́n baálé ilé ara ẹ̀ tó ń ṣọkọ ìyàwó, tó ń ṣọkọ obìnrin láàárín ọ̀pọ̀ ènìyàn, kó wá nítorí pé ìwọ ló bí, kó nítorí pé ìwọ ló tọ́ dàgbà, kó wá ní dídé, kó ló dídé wùyà, kó ní jọ́kọ́. Ká má ṣe sọ ti ọba ládéládé. Ẹ dìde, kì í ṣe ẹ dìde. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni ẹ dìde, ó yẹ ẹ jókòó, ó ní ẹ dìde. Àwọn náà àfi ìgbà tó bá fi nǹkan sẹ́nu, ẹ dìde, ó yẹ ẹ jókòó. Kò wá sí èèyàn kan. Ẹ mọ̀ tó dùn mí jù nínú ọ̀rọ̀ yìí, kò sí ọba kan, ọba kan kó tiẹ̀ wá wò wípé kí ni rubbish yẹn? Ah, what rubbish is that? Yes, ká tiẹ̀ rí ọba kan kó bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló dé? Tẹ́ ẹ bá máa gbadé yín ni ká ẹ gbadé yín. Kò sí ọba mi, ọba bí ọwá Ọbọ̀kún Àdìmúlà ilẹ̀ Ìjẹ̀ṣà rọmọ lánàá kejì, kábíyèsí o, àbẹ́ni lùkúlùkù bá fẹ́ gbé lọ.
Jọ, lùkúlùkù tó dárúkọ yẹ, lùkúlùkù tó dárúkọ yẹ, ẹ̀sìn àjòjì tó fi ń bojú, ẹ̀sìn àjòjì, ẹ̀sìn òkìrìkà tó kó wá, tó import wá fún wa yẹ, èdè wọn ni àbí inú Kùránì tó fi ń bojú kiri? Inú Kùránì yẹn ló ti rí lùkúlùkù tó máa jojú ẹni náà, àbí èdè tó ń sọ lẹ́nu yẹ, èdè Lárúbáwá tó fi ẹ̀sìn wọn tó fi ń bojú òun ni?
Kí kábíyèsí Iléṣà, kábíyèsí rí Adíléṣà, gbogbo èèyàn ọmọ Ìjẹ̀ṣà, kí n bá wà ń bẹ́ máa já mi Fúlàní Ìjẹ̀ṣà.
So ó ti hàn báyìí pé Fúlàní ni ẹ́. Ó ti hàn because kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní Ìjẹ̀ṣà. Ọmọ àlè Ìjẹ̀ṣà Ni any Fúlàní Ìjẹ̀ṣà dẹ̀, ó mì pé ọmọ àlè Ìjẹ̀ṣà ni. There is nothing like Fúlàní Ìjẹ̀ṣà. Ọmọ Ìjẹ̀ṣà tó bá jẹ́ ọmọ ọkọ ni ọmọ Yorùbá. So you now, I think you are one of the Fúlàní Ìjẹ̀ṣà. Anybody tó bá lè ti lè fi pé rẹ̀ lọ ní Fúlàní Ìjẹ̀ṣà, ó mì pé ọmọ àlè Ìjẹ̀ṣà nìyẹn, because DNA Yorùbá ò kò rán nínú blood ẹ. Ẹ máa gbọ́ o.
Lórí ìjókòó, kí Ọbásanjọ́ kí Láwí ẹ dìde, kí ọwọ́ Ọbọ̀kún Àdìmúlà Arọmọlára Adékúnlé Arọmọlára kejì kédìde, lùkúlùkù àkọ́kọ́ pẹ́ ní sọ bẹ́ẹ̀ náà.
Lùkúlùkù yẹ ó sì máa fọ́ ẹnu ẹ sórí ẹnu ẹ tó ń ṣe, tó fi ń ṣe bíbíbíbíbí yẹ, ó sì máa deal, lùkúlùkù yẹ máa deal pẹ̀lú ẹnu ẹ, because ìṣẹ̀ṣe ni lùkúlùkù tí wọ́n ń lanu pàkà tó ń pè yẹ, kò ń ṣe Kùránì, ìṣẹ̀ṣe, because you are ṣẹ́rí mo ìtòrí ẹ̀mí máa ń sọ, téèyàn bá ń ṣẹnu bebebe tó ń sọ òyìnbó, àwọn òyìnbó tí errors kún Nàìjà burata, tó ń ṣe pepepepe, tó package òyìnbó, ẹ má lọ fọ́, ẹ má rò pé ó ní nǹkan ní upstairs. Téèyàn bá ń pariwo lórí social media, tó ń ranjú fò, tó ń ṣe kíní kan, kò mí pé ó ní nǹkan lórí upstairs. This lady is, ah, oh my gosh. Ẹ máa gbọ́ lọ o, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ lọ.
Ọmọ ọba wà nílẹ̀ Yorùbá, kábíyèsí ọba mi, Ọba Adékúnlé Arúmọláràn kejì ilẹ̀ Ìjẹ̀ṣà, ẹni ìjókòó kí Ọbásanjọ́ ṣe mọ̀nàmọ́ná kẹsàn rádaràdá lẹ́nu bí yé ni sọ̀pọ̀nà gbé lọ.
Ok, ṣọ̀pọ̀nná tó dárúkọ yẹn, inú Quran ló ti mú jáde, àbí? Ọpọlọ ẹ ò sọ fún ẹ pé ṣọ̀pọ̀nná tó mention yẹn, ìṣẹ̀ṣe ló ń jẹ́ bẹ́ẹ̀? You guys are just so daft. So ìṣe ò mọ̀ pé ìṣẹ̀ṣe ni ṣọ̀pọ̀nná, àbó ò mọ̀? Ọpọlọ ẹ ò sọ fún ẹ pé òrìṣà wẹ̀ṣà? Ó ti sọ pé Fúlàní kìíní ni ẹ, Ìjẹ̀ṣà ni ẹ. So ọmọ àlè Yorùbá, ọmọ àlè Yorùbá, òun ló máa sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ nǹkan tó sọ lọ o.
Kò wá sí nínú àwọn ọba wọ̀nyí tó lè sọ wípé, "What kind of rubbish is that?" Kó kàn jókòó, kó lóun ò dìde ní tòun. Gbogbo rí àfi bí ìgbà kan bá pèsè fún sójà, gbogbo wọn dẹ̀ fò dìde. Wọ́n tún ní kán jókòó, àwọn náà jókòó. Ọba bàbá Ọbásanjọ́, ṣé ẹ fẹ́ ba ìlú ìjẹ́kẹ̀ tó lọ ni? Bàbá Ọbásanjọ́, èyí tẹ́ ẹ ṣe nígbà òṣèlú àti ìran tán. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, tí bàbá yìí bá ti ní dementia, tó bá ti jẹ́ wípé àwọn àgbò, tó bá ti jẹ́ wípé bàbá ti ń misbehave, ẹ jọ̀ọ́, torí wọ́n sọ, wọ́n ní téèyàn bá wà lọ́mọdé.
Ẹ̀yin èèyàn mi, ẹ ní sùúrù o, ẹ máa rí ibi tí mò ń lọ o.
Wọ́n ní tó bá dàgbà
Ó ti fẹ́ẹ̀ débẹ̀, mi ìfẹ́ fast forward ẹ̀.
Á tún máa ṣe bully, pé bully yẹn á tún wá worse ju bó ṣe rí ní kékeré lọ. Kó má jẹ́ wípé nǹkan tí bàbá fọmọdé ṣe, ayé ológun tí bàbá ṣe ń gbà yẹn, tí bàbá ń pàṣẹ, ṣe mọ̀ pé sójà ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ share show náà kó go viral. Ẹ jọ̀ọ́, ẹ share.
Kó má jẹ́ wípé ó ti ń affect bàbá.
Káwọn àwọn yòókù ẹ̀ kán ba lè mọ̀ pé gbogbo nonsense tó ń ṣe yẹn is not going to be tolerated anymore.
Bàbá ìyá ba ìlú ìjẹ́, odidi ọba aládé. Mo dẹ̀ máa ń sọ fún ẹ̀yin èèyàn, ṣe rí gbogbo ẹ̀yin speaker orí Facebook yìí, Ọlọ́run fún yín ní agbára kan ẹ̀ tí mọ̀ lò. We are voices, ohùn ni wá, tó jẹ́ wípé tí ìmọ̀ wa bá ṣe ọ̀kan, tí a bá yé ṣe ìlara ara wa, tí a bá yé ṣe ẹ̀tanú ara wa, tá a bá yé jowú ara wa pé ṣé òun nìkan ni ó ṣe jóun ló máa máa sọ̀rọ̀, ó ṣe jóun nìkan náà máa máa fún lágbàá.
Gbogbo eléyìí tó ń sọ yẹn kò kàn èmi.
Tí oníkálukú bá gbà
Sọ̀rọ̀ yẹn kó débi tí mò ń lọ. Gbogbo nonsense tó ń sọ yẹn kò kàn mí.
Eléyìí, there is no way tí wọ́n fi
Ó ti fẹ́ẹ̀ débi tó kàn mí. Ẹ má bínú, mi ìfẹ́ fast forward ẹ̀.
Àárín wa, ó máa máa jẹ́ kó pè wá ní nuisance.
Nuisance tiẹ̀ ni wọ̀ yìí. You are a nuisance. Fún nǹkan tó ṣe láàárọ̀ yìí, you are a big nuisance.
Mi tí rí anybody tó sọ̀rọ̀ nípa kínní. Ok, màmá ọba ńlá náà ti sọ̀rọ̀, màmá Elizabeth ọba ńlá náà ti sọ̀rọ̀.
Nuisance gidi ló ń commit lórí social media.
Kankan nínú àwa tá a pera wa.
Ní public speaker ká tiẹ̀ address eléyìí. Let's forget about religion for now. Let us forget about kí ló ń pè, tribes and everything for now. Let us forget about politics for now. Let us address this issue. Irọ́, nígbà tí kì í ṣe ọ̀rọ̀ ọ̀tẹ̀, nígbà tí ì ṣe wípé ẹ fẹ́ analyse nude pictures, nígbà tí ì ṣe wípé wọ́n ní ká ẹ wá búyàn, ibẹ̀ lẹ ti ń ṣọlá. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Nǹkan tí mo mọ̀ ní àṣà àti ìṣe Yorùbá rè báyìí, ohun tí mo mọ̀ ní culture Yorùbá rèé, kì í ṣàṣìṣe tẹ́ ń gbé kiri.
Ṣé ti gbọ́?
Kì í ṣe ṣàkàrà woro tẹ́ ń gbé kiri.
Ṣé ń gbọ́?
Kì í ṣe rubbish tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe àṣìṣe tẹ́ ń lẹ́ ń pè ní ṣẹ̀ṣe.
Ṣé ti gbọ́?
This is one of the beauty.
Ṣé ti gbọ́ bí tí mò ń lọ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi share. Mo sọ fún yín, èmi ò wá sí social media torí blogging. Mi ì dẹ̀ wá sí social media, mi ì wá sórí Facebook torí mo fẹ́ káwọn èèyàn mọ̀ mí àbí torí anything. Ìṣẹ̀ṣe yìí náà ló gbé mi wá, àdẹ̀ ṣe débẹ̀. Tẹ bá ti ń ṣorí burúkú yín, tẹ́ ń ṣe wèrè yín, bẹ́ẹ̀ làwa náà máa máa jáde fún yín. Ṣó ti rí pé ìwọ gangan ni number one nuisance lórí Facebook? Number one, ó kọ́kọ́ sọ pé ẹ àwọn èèyàn kan ò jáde láti wá sọ̀rọ̀ nípa kíní kíní kan kíní kan. Who are you? Excuse me, who the hell are you tí o ní right láti sọ fún àwọn èèyàn nǹkan tó fẹ́ ṣe lórí space wọn? That is by the way. Ó wá sọ wípé
One of our tradition, one of our culture in Yorùbá land.
Ṣé ń gbọ́?
Tí ó yẹ ká address irọ́.
Ẹ jẹ́ n tún play.
For now, let us forget about kí ló ń pè, tribes and everything for now. Let us forget about politics for now. Let us address this issue. Irọ́, nígbà tí kì í ṣe ọ̀rọ̀ ọ̀tẹ̀, nígbà tí ì ṣe wípé ẹ fẹ́ analyse nude pictures, nígbà tí ì ṣe wípé wọ́n ní ká ẹ wá búyàn, ibẹ̀ lẹ ti ń ṣọlá. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Nǹkan tí mo mọ̀ ní àṣà àti ìṣe Yorùbá rè báyìí.
Ṣé ń gbọ́?
Ohun tí mo mọ̀ ní culture Yorùbá rèé, kì í ṣàṣìṣe tẹ́ ń gbé kiri.
Ṣé ń gbọ́?
Kì í ṣe ṣàkàrà woro tẹ́ ń gbé kiri.
Ṣé ń gbọ́?
Kì í ṣe rubbish tẹ́ ń ṣe, tẹ́ ń ṣe àṣìṣe tẹ́ ń lẹ́ ń pè ní ṣẹ̀ṣe. This is one of the beauty, one of our tradition, one of our culture in Yorùbá land tí ó yẹ ká address irọ́.
Mewolaka, you are an illiterate. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tẹ love and like, kẹ́ dẹ̀ bá mi pín show yìí. Mewolaka, you are an illiterate. O ní ọpọlọ, because mo máa ń sọ pé Olódùmarè fún everybody ní ọpọlọ, ṣùgbọ́n ìwọ, it is now your responsibility láti lo ọpọlọ ẹ. Mewolaka, you don't know nothing, honestly. Ah, ẹkún dẹ̀ gbà mí fún ẹ àwọn tó bá ń worú wọ ẹ as a role model. Ẹkún gbà mí. Àbí ṣé kinní tó máa ń wé pọ̀ yẹ tó gbogbo kinní tó wé yìí, because very soon sí wàá bẹ̀rẹ̀ sí ní máa sun mi, wàá bẹ̀rẹ̀ sí ní máa sun mi tí wàá máa tí omi máa máa yọ bọ̀jọ̀bọ̀jọ̀. Ṣé orí ètò owó yẹn ni ò jẹ́ kó kí ọpọlọ yẹn ṣiṣẹ́ ni? Ó ní because eléyìí ni àṣà wa, eléyìí ni ìṣe wa ní ilẹ̀ Yorùbá. Jọ̀ọ́, kí ló bí àṣà? Kí ló bí ìṣe? What is the meaning of àṣà? Níbo ló ti wá? Ṣòro pé ó fò wá ni? Ṣé ìwọ rò pé àṣà àti ìṣe tó ń sọ, tó ń rí ìfẹ́ ẹ̀ sí gẹ́gẹ́ bí ipò ọba yẹn, ṣé ìwọ rò pé ó jábọ́ látọ̀run ni? Ó rò pé ó fò wá ni? O ò lè rorí kó o mọ ibi tí ìpìlẹ̀ ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ni. Àwọn àgbàlagbà ní amúkùn ẹrù ẹ wọ́, òkèlè ń wò, ẹ̀ wò sàlẹ̀. Do you know the foundation of the culture àti àṣà tó ń dárúkọ? What is the foundation? What is the beginning? Ẹ̀sìn wèrè tẹ́ ń ṣe yìí, tẹ́ kó tí wọ́n kó wá sílé wa yìí, òun náà kọ́ ló ń ba gbogbo ẹ̀ jẹ́. Àbó rò pé ó kàn dé ní ọjọ́ kan, kíní ìdè bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ báyìí? Ó wá ní àwọn tó pera wọn tó ń ṣàṣìṣe, tó pera wọn lóníṣẹ̀ṣe. Ó mọ̀ pé ìṣẹ̀ṣe yẹn ló bí ipò ọba. Àbí wọ́n sọ fún ẹ wípé ìgbà tí wọ́n gbé ẹ̀sìn tòkunbọ̀ tó ń ṣe yìí, Ń ṣe yìí tó ń gbé wá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọ́n ṣe create ipò ọba ni. Ṣé nǹkan tí Fúlàní bàbá ẹ àbí Fúlàní ìyá ẹ tó jẹ́ Fúlàní Ìjẹ̀ṣà ẹ yẹ, ṣé nǹkan tí wọ́n sọ fún ẹ nìyẹn? But as old as you are, even though tó bá jẹ́ pé irọ́ tí àwọn parents Fúlàní ẹ pa fún ẹ nìyí, I believe you should be old enough to make your own investigation. I think you are old enough to do your own research. Ó ní àwọn tó ń kó wóró wóró wóró, àbí báwo ló ṣe pé tó ń ṣàṣìṣe tó láwọn ń ṣe ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe tó mention yẹn, ó mọ̀ pé ṣọ̀pọ̀nná tó dárúkọ yẹn, ó mọ̀ pé ṣẹ̀ṣe ni. Ó mọ̀ pé lùkúlùkú tó dárúkọ yẹn, ó mọ̀ pé ṣẹ̀ṣe ni. You don't know anything. I pity those that are looking up to you as a role model, because ayé wọn tiẹ̀ ti bàjẹ́ already, honestly. You don't want to be, oh, you are not worthy to be emulated. Orísun títí ẹni ìṣẹ̀ṣe tó bá jọ́ ọmọ ọkọ Yorùbá ni ẹ, because mi ń wọ̀ ẹ̀yìn, mò ń suspect ẹ, torí ìwọ fúnra rẹ ló fẹ́nu ẹ sọ pé Fúlàní Ìjẹ̀ṣà. Ó mìíràn pé ọmọ ò ń ṣe ọmọ ọkọ Yorùbá, ó mìíràn pé ọmọ àlè Yorùbá ni ẹ. Yes, ẹnu mi gbà, mo sọ bẹ́ẹ̀. Ó mìíràn pé o kì í ṣe ọmọ ọkọ Yorùbá, because ìwọ fúnra rẹ ló lanu, ló sọ, ló pe lùkúlùkú lẹ́nu, ló kí ọba Ìjẹ̀ṣà lọ́tún, ló kí lọ lọ́sì. Jọ́ṣẹ́dẹ̀ Lárúbáwá àbẹ́dẹ̀ Kùránì tó gbé wá fún yín yẹ, òun ni ó fi sọ gbogbo àwọn nǹkan yẹn, àbí ó sọ fún ẹ pé lùkúlùkú àbí ṣọ̀pọ̀nná wà ní Mẹ́kà? Ìwọ fúnra rẹ̀ ló sọ bẹ́ẹ̀ pé àwọn lè dánwò èwò pẹ̀lú ọba Ìjẹ̀ṣà, pé ṣọ̀pọ̀nná máa pa ẹni náà ni.
Nígbà tí ìṣe Mùsùlùmí ló sọ̀rọ̀.
Ẹ máa gbọ́ lọ.
Thank God, Christian ni bàbá Ọbásanjọ́ báyìí o. Ká ní aṣíwájú president ló sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin tó jẹ́ wípé you cannot wait to attack Muslims, you cannot wait to fight Muslims. Ẹ ti bẹ̀rẹ̀, Mùsùlùmí tún ti dé o. Àwọn alákatakítí, àwọn oníwàhálà. Ẹ ti máa, ṣùgbọ́n eléyìí báyìí, kò sí ọ̀rọ̀ àbòsí ń bẹ̀. Ká ní aṣíwájú president, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló sọ̀rọ̀ yìí báyìí, ṣé ẹ ti máa pariwo ṣe bẹ́ẹ̀ sọ wípé wọ́n fẹ́ islamize country ni, wọ́n fẹ́ islamize Nàìjíríà ni? Ẹgbọ́n nǹkan tí aṣíwájú sọ. Ọlọ́run ṣe báyìí. Ọbásanjọ́ is a former president, member of PDP party, at the same time a Christian. Gbogbo yín wá dákẹ́ ṣín, ẹ lè sọ̀rọ̀. Ó ṣe jẹ́ wípé solidarity àti activism ti yín kò base lórí sincerity? Ó ṣe jẹ́ orí ọ̀tẹ̀lẹ̀ ti máa ń ṣe activism ti yín? Ṣòwòrẹ́ òré lè yí, Ṣòwòrẹ́ òré lè yí o. Ó ṣe jẹ́ orí ọ̀tẹ̀, ìbàjẹ́, àbòsí ni àti òun ní pé èmi kan àmàna activist ni mí, mò ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn. Òun ni ò ṣe lè fẹsẹ̀ múlẹ̀, because everybody doing it is not doing it based on sincerity. They are doing it based on their selfish and hatred, selfish agenda and hatred for particular set of people. Ẹ̀yin aláṣìṣe.
Ṣé ń gbọ́?
Ẹ bọ́ síta báyìí kẹlẹ́ ẹ fẹ́ gbèjà wọn.
Mo mọ̀ọ́mọ̀ máa fast forward díẹ̀, mo fẹ́ kó play débẹ̀ ni o. Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, tí bá waste time yín dẹ̀. Ṣé gbọ́? Ó ní àwọn aláṣìṣe.
Ọba aládé, ẹ̀yin aláṣìṣe, ẹ̀ bọ́ síta báyìí. Mo ti expect kẹ́ ẹ máa ṣe Ọlọ́run lórí ọ̀rọ̀ yìí. Tí ẹ̀yin aláṣìṣe bá fi lè jáde, tẹ́ ẹ bá lẹ̀ nígbà lórí ọ̀rọ̀ yìí, Ọlọ́run máa support yín, mo lè dọ̀rẹ́ yín. Àbí ọba President Ọbásanjọ́ tó sọ̀rọ̀ ní ìsìn, ṣebí Governor Ṣèyí Mákindé wà lórí ìjókòó? Ṣebí Christian ní Governor Ṣèyí Mákindé? Kábà sọ wípé àwọn Mùsùlùmí, but that is what I'm telling you.
Now, ẹ má bínú, I don't want to go further because mo mọ̀ pé mi gbọ́ tán o, mo gbọ́ dé ibi tí mo gbọ́ dé ni mo ti gbọ́ tí mo fi wá play ẹ̀ fún yín. Now, Mewolaka, listen and listen good. Let me school you since you are an illiterate.
Educated illiterate. Ẹni tó bá gbọ́ ẹ tó ń sọ òyìnbó, tó ń ṣe pẹ̀pẹ̀pẹ̀pẹ̀, wọ́n á rò pé bóyá o lọ school. I don't mean bóyá gan ló lọ school, mi ò rò bẹ́ẹ̀, because èèyàn sọ òyìnbó gan mi kò lọ school. Ẹlòmíì ò gbóyìnbó, ẹlòmíì ò lè sọ òyìnbó. Irú èmi, òyìnbó mélòó ni jẹ́rọ ara mi gbọ́? So ẹlòmíì gan ò gbóyìnbó, but nǹkan tó mọ̀, ẹlòmíì tó máa sọ òyìnbó pẹpẹpẹpẹ, nǹkan tó mọ̀ jù lọ. Now let me educate you. Ṣó o rí àṣìṣe tó ìṣẹ̀ṣe tó ń pè ní àṣìṣe yẹ, Àwọn ni wọ́n create àpèrè ọba, in case you don't know, tí mo dẹ̀ believe pé ó yẹ kó mọ̀, but because of ó dẹ̀ pé ẹ̀sìn wèrè tí gbogbo tẹ máa ń kó sórí òun ló máa ń jẹ́ kí ọpọlọ yín máa function. But I will just assume pé o ò mọ̀ based on gbogbo trash tó jáde lẹ́nu ẹ̀ yìí. Màá assume pé o ò mọ̀. Now, ìṣẹ̀ṣe tí wọ́n ń pè ní àṣìṣe yìí tó ranjú fò, òun ni ó create àpèrè ọba. You understand? Now, ṣàṣà ṣàṣà ni ẹ máa rí àwọn ọba tí wọ́n ń jẹ ní ilẹ̀ Yorùbá, especially these days, especially in this our own generation, tó jẹ́ wípé ìkan àbí kejì nínú wọn ọ̀n tí ẹ̀sìn burúkú yìí, àti Christian o, àti Islam o, àti Christianity àti Islam o, tí ò tí brainwash ọpọlọ wọn. Ṣàṣà lẹ máa rí ọba nínú 100% ọba, bóyá 2% lẹ lè rí ọba tó jẹ́ 100% oníṣẹ̀ṣe. Ẹ má misunderstand mi o, ọba ba lórí ohun gbogbo. Whatever you choose tó o bá fẹ́ ṣe, tó fẹ́ sìn, kò sí èyí tó kàn bá ń bẹ̀ pé ọba ọba náà ni ọba according to ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire. Ṣe understand? Ṣùgbọ́n ọba yẹ yìí tí ọba yẹ, àpèrè yẹ, that seat, that position, àpèrè ìṣẹ̀ṣe ni, ìṣẹ̀ṣe ló create ẹ̀. Mewolaka, ìṣẹ̀ṣe tí ìwọ ń pè ní àṣìṣe yẹ, àwọn ló create ẹ̀. Ṣó ti yé ẹ? Now, wọ́n ní ìlú tí ò sófin, ẹ̀ṣẹ̀ ò sí. Gbogbo nǹkan ní ilẹ̀ Yorùbá, òun dẹ̀ ló ní ètò láti bẹ̀rẹ̀ títí dé tó máa fi dé òpin. Gbogbo ẹ̀, ètò pátápátá, àwọn baba ńlá bàbá wa, àwọn irúnmọlẹ̀ wa ti tò ó sílẹ̀, tí ó dẹ̀ jẹ́ wípé ẹ gbọ́dọ̀ tọ́ ọ ni ní the way bó ṣe tó àti bó ṣe yẹ, bó ṣe gbélẹ̀ fún yín, tẹ́ ẹ bá fẹ́ kí gbogbo ẹ̀ rí bó ṣe rí. Ṣó ti yé ẹ, Mewolaka, chief adviser of Facebook? Ṣó ń gbọ́? Lọ wá pen àti paper kó máa kọ̀kọ́ tí mò ń sọ ilẹ̀ so that you can always refer to it, because I see that in this aspect you are an illiterate. You don't know nothing. Let me just put it that way because I don't want to believe you know. Tó bá dẹ̀ jẹ́ pé o mọ̀, o wá ń ṣe àbòsí ni torí ẹ̀sìn wèrè tó ti kó sí yín lọ́pọlọ, tó ti kó sí gbogbo yín lọ́pọlọ yìí. Àṣìṣe tó ń darúkọ yẹn náà, àwọn gbarúmọlẹ̀, àwọn alálẹ̀ Yorùbá, wọ́n á farahàn ẹ̀. Àwọn alálẹ̀ Yorùbá, wọ́n á fi ara wọn, wọ́n á fi hàn ẹ́. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, kọsẹ̀ yín tẹ́ ẹ̀ ń ba ilẹ̀ Yorùbá jẹ́ lélẹ̀ pẹ̀lú ẹ̀sìn burúkú tí wọ́n gbé wá fún wa. Now, let me tell you, Mewolaka, sórí nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe fún àwọn ọba, Nǹkan tí bàbá Ọbásanjọ́ ṣe fún àwọn ọba, má jẹ́ kó jọ ẹ́ lójú, because èyí tó worse jù báyẹn ló sì máa ṣe fún àwọn ọba. Ṣó mọ̀ pé bàbá Ọbásanjọ́ tiẹ̀ ó tún darúgbó, wọ́n lè wò ó mọ́ lára pé àgbàlagbà kìíní kan ni. Ẹni tí ò tó bàbá Ọbásanjọ́ rárá, Sì máa wá ṣe èyí tó ju bẹ́ẹ̀ lọ fún àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọn ò bá padà sí bí wọ́n ṣe ń ṣe é nígbà táláyé ti dáyé. Ẹ̀ẹ́rá ọba aládé á mú orí, á lọ máa fi kanlẹ̀ ní mọ́ṣáláṣí, á máa lọ sí yídì, á lọ máa lóhùn kírun, á yọ adé lórí, because wọ́n ti brainwash ẹ̀. Kò mọ difference between Olódùmarè àti Allah, kò mọ difference between àwọn irúnmọlẹ̀, àwọn òrìṣà tí ó yẹ kó jẹ́ pé òun ni igbákejì wọn, because aláṣẹ èkejì òrìṣà ló máa ń pe àwọn ọba. Kò mọ yàtọ̀ nínú ẹ̀. Ẹ̀sìn àjòjì ti ó ti bombard ọpọlọ àwọn ọba. Wọn ọmọ post, most of them, they don't. Ọba àbẹ́ẹ̀rí ọba tó ń lọ sí church, tó lọ gbá microphone dání, tó ń sọ pé Jésù nígbà Jésù làwo, tó tún kọrin, tó tún preach. Ọba aládé, ọba tó yẹ kó máa wárìrì fún, kó má kúrò lápèrè ẹ̀, kó jókòó báyìí káwọn èèyàn máa wárìrì fún. Yorùbá Aláṣeyọrí page, tí if I'm not mistaken, Yorùbá kìíní kan Àṣeyọrí page, ó gbé fídíò ọba tí wọ́n ti sọ palace ẹ̀, wọ́n ti sọ di inú church, tó ń kọ praise and worship nínú palace ọba. Mo kọ síbẹ̀, mo ní kábíyèsí aláṣẹ èkejì pásítọ̀. Nǹkan táwọn ọba wa tá a ní sìn jẹ́ nìyẹn: kábíyèsí, aláṣẹ ìkejì ọba, pásítọ̀ àti àwọn àáfàá. Wọ́n ń ṣaláṣẹ ìkejì òrìṣà mọ́ rárá. Ọba tó jẹ́ aláṣẹ ìkejì òrìṣà wọ́n nílẹ̀ Yorùbá, they are no more. So Mẹ́wọ̀lákà aborí má bò wá, tó ń ranjú pò, tó ń sọ̀rọ̀ anyhow, tó ń pe ìṣẹ̀ṣe náà ṣiṣẹ́ ṣòro ìtorí yẹ ó kéré. Let me tell you now, nǹkan torí yẹ ó kéré. Ó dìgbà táwọn ọba tó bá padà sí báwọn bàbá ńlá kú bàbá wọn ṣe ń ṣe, kó tó má lè rí irú nǹkan tó ń rí yẹ, kó tó lè má rí mọ́. Ṣó ti gbọ́? Ó dìgbà tó o bá tó rí ọba tó ń lọ sí ṣọ́ọ̀ṣì mọ́, tó ń lọ ṣe ó ṣe ó Jésù, a ó máa yíyán ọba tó lágbára ju Jésù lọ, tí ò mọ̀ pé òun lágbára ju Jésù lọ. Ọba tó lọ pé ó jẹ́ ó Jésù yẹn, ó ní agbára ju Jésù lọ, but kò mọ̀. Ó dìgbà tí ọba bá tó dẹ́kun pé wọ́n lọ sí yídì, wọ́n lọ sí mọ́ṣáláṣí, wọ́n lọ forí balẹ̀. So àwọn bò lè máa ṣe, ọ̀n lè máa jẹ èèwọ̀, ọ̀n lè máa ṣe nǹkan èèwọ̀ kí wọ́n dẹ̀ sì máa jọba, kò possible. Òun ni mo ṣe pòwe yẹ fún ẹ, in case tó bá mọ̀. Lọ bá àwọn àgbààgbà lé ẹ, kó o béèrè lọ́wọ́, kó ní costume ẹ̀ fún ẹ pé kí ló ń jẹ́ amúkùn ẹrù ẹ wọ́, òkè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. So the foundation is faulty. Kí ló dẹ̀ fà á? Àwọn ẹ̀sìn wèrè yín yìí tẹ̀ ń ṣe, ẹ̀sìn imported tó gbé wá fún wa yìí, òun ló fà á, òun ló bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀ dẹ̀ tí ì rí nǹkan kan. Tẹ́ ẹ̀ bá táwọn ọba ò bá padà, táwọn ọba ò bá ṣe bó ṣe ń ṣe, kó ba lè rí bó ṣe ń rí. Eléyìí tí bàbá Ọbásanjọ́ ṣe fún wọn yẹn, that is, tó bá ń gbọ́ introduction, introduction nìyẹn. Ọ̀n tí rí nǹkan kan, introduction. Ṣé àwọn ọba tí wọ́n ń kóra wọn tó ń lọ party, tí àwọn tó yẹ kó máa wárìrì fún wọn, kó máa ṣe kábíyèsí fún wọn, kó máa dọ̀bálẹ̀ fún wọn, kó máa foríbalẹ̀ fún wọn, tó ń hug wọn, ṣé àwọn ọba tí wọ́n ń du oúnjẹ jẹ ní party, ṣé àwọn ọba tó máa sọ fún wọn pé ẹ bọ́ bàtà kẹ́ tó wọ chọ́ọ̀chì tó máa bọ́? No, kò lè rí bẹ́ẹ̀. So stop constituting nuisance on the internet space. Ṣó ti yé ẹ? And now you cannot manipulate oníṣẹ̀ṣe. O lè manipulate oníṣẹ̀ṣe. Ó gbọ́n jù ẹ lọ. Oníṣẹ̀ṣe gbọ́n jù ẹ lọ.
O lè pé ẹ mo pè yín tábà tiẹ̀ ń jà ẹ ká ṣe kíríkan kíríkan. Who are you? Kí ló tiẹ̀ máa ń fèrè ẹ pè náà? You that you are not even worthy of being emulated. Wọ advice òṣì tó ń fáwọn èèyàn lórí Facebook, wo bọ́n ṣe ń drag, tó ń drag ilé ayé ẹ̀ kiri street Facebook. Wá gbẹ́nu gbọ̀ngbọ̀n. Tó o bá mọ nǹkan tó fẹ́ sọ, ó dẹ̀ bọ́ sórí Facebook kó lọ máa search fídíò kiri, kó wá èyí tó bá suit ẹ̀. Ó wá rí kó wá sọ̀rọ̀ ń pa ẹ̀sìn àjòjì tó ń gbé, pé kó máa sọ̀rọ̀ bóyá bá ànábì yín ṣe bọ́mọ sùn ní at age 9 o, ọ̀ bí Allah yín ṣe ń command gbogbo yín pé kẹ́ lọ máa pààyàn, kẹ́ lọ máa gbalẹ̀ onílẹ̀ o. Ó wá bẹ́ẹ̀ kó wá sọ ń pẹ̀ ọ̀rọ̀ tó mọ̀ pẹ̀ ni wàá gbẹ́nu gbangba ni wàá máa sọ. Àwọn aláṣìṣe tán kiri, àwọn lóníṣẹ̀ṣe, àwọn alálẹ̀, wọ́n á dá sẹ̀ríà ẹ̀ fún ẹ. Unfortunately, ò ní gbé wá sórí social media káwárí náà ní problem tó wà níbẹ̀. Bọ̀tọ́ bá máa ṣe fún ẹ, ìdí ẹ̀ báyìí ó máa fẹ̀ síta ni bí ìfura adìyẹ tátẹ́gùn fẹ́ tí díẹ̀ wá fẹ̀ wá rí. Nonsense. Ó sì ń sun, òun sunkún kiri, ó ní wọ́n threaten life, wọ́n threaten life ẹ̀ pé irọ́ irọ́ ọbú náà dẹ̀ ni. Kọ́sẹ̀ mi ò mọ, mi mọ nǹkan tó tiẹ̀ fi ipò jẹ́ gan sẹ̀ téèyàn tó máa threaten life ẹ̀. Mi mọ nǹkan tó fi, I don't know what you are, mi mọ nǹkan tó ń fi rẹ̀ pè in the first place. Wá ń fẹ́ fún ẹ̀yin oníṣẹ̀ṣe, tó bá jẹ́ kinní ni ẹ ti jáde, tó bá jẹ́ kinní, ìwọ ló ra data fún wọn, àbí ìwọ ló máa sọ fún wọn ìgbà tó yẹ kán jáde àbí ìgbà tó yẹ kán jáde? Àbáwọn ló ń dictate ìgbà tí wàá jáde fún ìwọ? Má worry, mo ti sọ fún ẹ, lọ kọ date ní sílẹ̀. In as much as tí ọba aládé tó bá ti gun orí ìtẹ́, tí ò ti lè kọ àwọn ẹ̀sìn àjòjì sílẹ̀, ẹ̀sìn tóun ń sìn fúnra rẹ̀, tí ò lè gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe wọ̀, tí ò lè aláwọn kan ṣe gbogbo necessary rights, gbogbo rò tó yẹ kó ṣe fún gẹ́gẹ́ bí ọba, kó dẹ̀ pa gbogbo òfin mọ́ tó wà nínú ipò gẹ́gẹ́ bí ọba. Ṣorí èyí tí bàbá Ọbásanjọ́ ṣe yẹ kékeré ni. Èyí tó ṣì táwọn èèyàn sì máa ṣe fáwọn ọba yín wò ó. As far as I'm concerned, ẹ má jẹ́ tàn yín, as far as I'm concerned, a ní ọba nílẹ̀ Yorùbá, a ní ọba mọ́ ní ilẹ̀ Yorùbá, àfi àyàfi àwọn few, and they are very few, very very few, tó jẹ́ 100% oníṣẹ̀ṣe tí wọ́n ṣe àmúlùmọ́là, 100% oníṣẹ̀ṣe tí wọ́n ṣe àmúlùmọ́là, tó ń mú ẹ̀sìn àjòjì tí wọ́n mú mọ́ ẹ̀sìn, tí wọ́n mú mọ́ orí àpèrè táwọn wà, torí wọ́n pé pérépéré, tí wọ́n mọ mínì orí ibi táwọn jókòó sí. Ẹ̀hẹ́n, mélòó wá ni nínú gbogbo ọba ilẹ̀ Yorùbá? Mélòó mélòó ni ọba wa tó jẹ́ tó yẹ kó jẹ́ one of the number one ọba nílẹ̀ Yorùbá? Ṣé òun kọ́ ló ń pe ọdún Ògún ní ọdún Olódùmarè yẹn, tí wọ́n mọ tí wọ́n tó mọ kínní, tí wọ́n tó ń pe Jésù lọ́ba, tó ń pe Jésù lọ́ba, tó ń lọ sí church, tó ń lọ ṣe o Jésù? Are you playing? Bí ní àṣà tó ń rìn nísìn, you dey play? Keep playing, you never see anything. Gbogbo everything máa dàrú. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ̀yin èèyàn, ẹ lọ wò ó. Àwọn tó tí wọ́n mú ṣẹ̀ṣe wọn tó ń mú lókùnkúndùn, bó ṣe ń dàrú lọ́tùn tó ṣe ń dàrú lósì ni kò ní kàn wọ́n, kò ní kàn àwọn ọmọ irúnmọlẹ̀ tó ń sin irúnmọlẹ̀ pẹ̀lú òtítọ́ àti òdodo. Bó ṣe máa dàrú tó kò ní kàn wọ́n. Àwọn tí wọ́n dáfá fún lọ́jọ́ kìíní àná, káwọn tó wọlé sí ara àwọn bàbá bàbá wa kó tó wọlé fún, tí wọ́n dáfá, tí wọ́n ní kó má gbàlejò, kán ṣẹbọ, kán ṣètùtù, wọ́n ṣẹbọ, wọ́n ṣètùtù, wọn ò gbọ́ kìlọ̀. Ẹ rò wípé àwọn tí wọ́n kó lọ, Ẹ rò pé àwọn tí wọ́n gbọ́ kìlọ̀, ẹ rò pé wọ́n rí wọn kó lọ ni? Ọ̀n rí wọn kó lọ. Àwọn ló jẹ́ kírú àwa báyìí dé bá ìṣẹ̀ṣe. Àwọn tó ṣètùtù, tó ṣe ẹbọ, tó dẹ̀ gbọ́ kìlọ̀, wọn ò rí wọn kó lọ. Òun ló fi jẹ́ wípé àwa sì lè dé. Irú àwa yìí dé àti lè rìn àti rìn kiri wọnú ẹ̀sìn wèrè méjèèjì tí wọ́n gbé wáyẹ làwa ká tó wá ṣe wá padà sílé gangan pé, "Oh, this is where I belong." So ìjì sì máa jà. Gbogbo eléyìí tẹ́rìn introduction ni, ẹ lọ kọ́lẹ̀. Ìjì máa jà, a lot of things máa kó máa kọ́kọ́ scatter náà. A wá bẹ̀rẹ̀ sí ní wá máa tò padà naturally. A wá bẹ̀rẹ̀ sí ní máa tò padà díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Mo sọ, kò ń sọ̀rọ̀ ẹnu, kò dẹ̀ ń sọ̀rọ̀ pé kìíní. Gbogbo àwọn tó ń jà fún Yorùbá Nation, ẹ rò pé mi ò fẹ́ Yorùbá Nation? Èmi fẹ́ Yorùbá Nation. That would be one of the biggest dream tí mo ní, tó yẹ pé màá fẹ́ kó wà accomplish ní kí n tó kú. But gbogbo anybody tó bá ń ṣe Yorùbá Nation, ẹ gbọ́ mi bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ lọ kọ sílẹ̀. Tí àwọn tó wà in forefront Yorùbá Nation, tí wọ́n ń jà fún Yorùbá Nation, àwọn tó wà forefront, tí wọ́n gbé Yorùbá Nation dání, tó jẹ́ àwọn ní forefront, tí wọ́n bá tó bá jẹ́ pé ẹ̀sìn àjòjì ni wọ́n sì ń ṣe, tí wọ́n sì ń ṣe ẹ̀sìn àjòjì, àbí wọ́n sì ń mú àmúlùmọ́là, àbí wọ́n sì ń sá pamọ́ tó ń fẹ́ kọ́ mọ̀ wípé oníṣẹ̀ṣe ni wọ́n, Yorùbá Nation is no no. Ẹ lọ kọ date yìí ní ìsílẹ̀. Wọn ò ní rí Yorùbá Nation gbà. Níbo lẹ ti fẹ́ gbà? Ẹ̀yin tẹ́ wà ní front, ẹ recognize àwọn tó ní ilẹ̀, ẹ recognize àwọn tó ní ilẹ̀ yẹ, ẹ wá fìgbẹ́ lè gbà abẹ́ ti gbà á ní. Ó wù èmi, ó wù mí, because tó bá ta bá wà nílẹ̀ wa, gbogbo nonsense tó ń ṣẹlẹ̀ kò lè ṣe. Anybody kan lè wá kó lóun fẹ́ joyè ọba, kò possible. Ọmọ ka gbogbo nǹkan tó máa ṣe lẹ̀ ní ṣó o lè ṣe. Tó bá ti lè ṣe, next person ni. But ìsinyìí tó jẹ́ wípé àwọn afọbajẹ gan, àwọn tó jẹ́ afọbajẹ tó ń fi ọba jẹ gan, wàá máa gbọ́ Mukaila, wàá máa gbọ́ Abdulgafar, Nasirudeen, David, Joseph. Ṣé what kí là ń sọ? No now. Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ má bínú jàre, oorun lèmi fẹ́ sùn mi ìwà yìí, but mi ò lè gbọ́ gbogbo nonsense tí lady yìí sọ.
Àwọn ẹ̀tọ́ ọmọ ènìyàn tẹ́ ẹ lẹ́ ń béèrè
Mi lè gbọ́ kí n má sọ̀rọ̀.
Àbí lórí àbòsí?
Mi lè gbọ́.
Àwọn mùsùlùmí lẹ fẹ́ rí. Àwọn mùsùlùmí nìkan lálákatakítí, àwọn mùsùlùmí nìkan ló ń dà lúrú lọ́dọ̀ tiyín. Àwọn tó sọ eléyìí nísìn, ẹ̀yin Yorùbá Nation, mo sì rò wípé ó ti yẹ kẹ́ ẹ bọ́ síta báyìí, kẹ́ ẹ máa sọ̀rọ̀ wípé kí ni
Ọ̀hún ṣalákatá ìgbà tí wọ́n ṣalákatakítí, wọ́n náà mọ̀ pé yín lálákatakítí náà. Kò sẹ́yìn bẹ̀rẹ̀ tó fẹ́ bá yín du post ẹ̀mí ní láti gbọ́ gbogbo nonsense tó sọ tán. Kódà kò sọ èyí tó wọ̀ sí jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo fẹ́ fún ẹ, èyí tí mo fún ẹ yìí náà lọ máa mú mi sí, because you are a Fúlàní Ìjẹ̀ṣà, o kì í ṣe ọmọ Yorùbá complete. Tó bá lọ ṣe DNA test yẹ, ọkọ lọ bèrè lọ́wọ́ mọ́mí ẹ̀ kán sóòótọ́ fún ẹ. But ìwọ náà kúkú ló fẹnu ara ẹ̀ tó ní pé ẹ̀yin Fúlàní Ìjẹ̀ṣà. There's nothing like Fúlàní Ìjẹ̀ṣà. Anybody bá ti jẹ́ Fúlàní Ìjẹ̀ṣà, ó ti dánmọ́ àlè Ìjẹ̀ṣà nìyẹn. Ẹ̀yin tèmi, ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ join mi. Ẹ bá mi share ẹ̀ kó lọ viral, kí wọ́n lè mọ̀ pé eléyìí tí bàbá Ọbásanjọ́ ṣe fáwọn ọba wa, small thing ni. Kò yẹ, kò jẹ mí lójú, kò tiẹ̀ kò jọ, kò tiẹ̀ kò move mi, because èmi expect it and I'm expecting worse. Èyí tó worse jù lè lọ, èmi expect it until tá bá padà sí ẹ̀sìn àárọ̀ wa. Wọ́n ní tó bá ibi, wọ́n ní tí tó bá mọ ibi tó ń lọ, wá padà síbi tó ti ń bọ̀. Àtìgbà tó ti gbé ẹ̀sìn àjòjì méjèèjì yìí wá sílẹ̀ wa, kó tó wá kó tó lẹ́yìn ìgbà tí wọ́n kó wa jọ papọ̀ ní kò jọ ọ̀lẹ́gà, tó kó gbogbo wa papọ̀ tó pẹ̀lú ẹ̀sìn yìí contributed to it. Àtìgbà ẹni ìlú yẹn ti nose dive, yóò sì mọ nose dive lọ ni until tá bá recognize àwọn tó yẹ ká recognize. If not, Tẹ bá ń gbọ́, stop playing. Àṣà tó ń dancing. Ẹ ṣé, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi. Màá tún máa rí yín next week. Mi ìgbàdúrà kí n tún rí, kí n tún pàdé irú stupid yìí, kí n tún pàdé ẹ̀ títí tó máa fi di next week. Mi plan láti ṣe any show mọ́, but mo ti sọ fún wọn, tí n bá rẹ́ níbọ̀ tó bá sọ̀rọ̀ anyhow sí ìṣẹ̀ṣe, ah, I will come for you. Honestly, I will come for you. Ẹ ṣé gan.